Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló sọ di mímọ̀ wípé kò sóhun pé àwọn gómìnà náà yá owó mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ahmad Gumi ni ó ti tú àṣírí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n mọ ibi tí àwọn ikọ̀ ìgbésùmọ̀mí wà lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti ké gbàjarè lórí ọ̀rọ̀ ìjínigbé tó fẹ́ máa wọ́pọ̀ ní apá ilẹ̀ Yorùbá. Àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ṣe ìwọ́de alágbára lójú ọ̀nà márosẹ̀ Àkúrẹ́ sí Ọ̀wọ̀ láti fèròǹgbà wọn hàn nípa ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Àwọn Fúlàní ni wọ́n ti fi ẹ̀sùn kan àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọ́n ṣekú pa màálùú wọn mẹ́sàn-án. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún àwọn adarí ayò lórí ìwà èyí tí wọ́n wù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé àwọn gómìnà ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọn kò lọ yá owó mọ́ ní ilé ìfowópamọ́ láti máa san owó oṣù àwọn òṣìṣẹ́ lábẹ́ ìṣèjọba rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìṣínú ààwẹ̀ tó wáyé ní ìlú Àbújá ní àná, níbi tí a ti rí àwọn olórí ẹ̀sìn àti àwọn ọba aládé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mẹ́nuba ọ̀rọ̀ owó ná nínú ìṣèjọba rẹ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé ohun tí àwọn jogún bá kọ́ leléyìí, ṣùgbọ́n àwọn ti ṣe àtúnṣe tí àwọn fi ran àwọn nǹkan kan lọ́wọ́ nípa ti owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé lónìí kò sí gómìnà kan tó lè sọ wípé òun lọ sí ilé ìfowópamọ́ láti lọ máa yáwó san owó òṣìṣẹ́ mọ́. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ pé eléyìí ló ti jẹ́ kí nǹkan yàtọ̀ sí ìgbà tí àwọn bá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá ṣe ìlérí láti máa tẹ̀síwájú nípa ti àtìlẹ́yìn fún àwọn nǹkan bíi ètò ọ̀gbìn, ètò ẹ̀kọ́ àti fún àwọn ọ̀dọ́ láti ní ọjọ́ iwájú tí ó dára. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé òun yóò máa bu omi rin gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí láti lè jẹ́ kí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà ó dára. Bákan náà ló ní ìṣèjọba rẹ̀ yóò jẹ́ ìṣèjọba tí yóò mú ààbò lókùnkúndùn tí a sì mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé. Ẹni tí ó jẹ́ olórí ẹ̀sìn tí gbogbo ènìyàn mọ̀ sí Abubakar Gumi ni ó ti sọ di mímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mọ orúkọ àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Bákan náà ni wọ́n mọ ibi tí wọ́n fi orí pamọ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣèyí Gumi òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun òní. Níbẹ̀ ló ti ń fi èsì sí ìka ẹ̀sùn tí wọ́n nà sí wípé òun ń jíròrò pẹ̀lú àwọn agbésùmọ̀mí, pé òun tún jẹ̀bi ìṣòro ètò ààbò tó dé bá orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Gẹ́gẹ́ bó ṣe wá fi èsì sí àwọn ẹ̀sùn wọ̀nyí ló ti sọ di mímọ̀ wípé àwọn ìjọba náà ni wọ́n máa ń tẹ̀lé òun lọ sínú igbó láti lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn ẹni wọ̀nyí. Bákan náà àwọn ìjọba yìí wọ́n mọ ibi tí àwọn agbésùmọ̀mí yìí wọ́n wà, àti wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́. Bákan náà ló sọ di mímọ̀ wípé kódà àwọn ọba aládé àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn láàrin ìlú wọ́n mọ ibi tí àwọn aráabí wà, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti pagi ìkìlọ̀ wípé tí ọ̀rọ̀ ìjínigbé bá ń gbèrú sí i tó fi mọ́ ìwà ìgbésùmọ̀mí ní ilẹ̀ Yorùbá, ó ṣeéṣe kó máa dàbàrú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ oòjíire, èyí tí ó sì dàbí ìdúnkokò. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ṣe ti fi ọ̀rọ̀ yìí léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé Jàre Àjàyí lásìkò tó ń fi ara hàn lórí ètò kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun òní wípé àwọn kọminú púpọ̀ lórí ètò ààbò àti àwọn ìṣòro tí wọ́n kojú. Ó wá rọ gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé kí wọ́n gbé ìbẹ̀rù tì sí apá kan lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tó ń bọ̀, kí wọ́n sì ṣe ojúṣe wọn nípa ti ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ káàárọ̀ oòjíire. Bí ẹ kò bá gbàgbé, ṣáájú nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti fi léde ni wọ́n ti pagi ìkìlọ̀ wípé ìkọlù tó ń wáyé ní ìpínlẹ̀ Kwara.
Kogi, Niger àti àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Ondo tó fi mọ́ Èkìtì àti Ọ̀yọ́ ló ti fi hàn wípé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ó ti fi ẹ̀gbẹ́ wọn gànà. Bákan náà ni wọ́n sọ oríṣiríṣi àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjínigbé, tí wọ́n sì ń rọ àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn láti tètè wá nǹkan ṣe sí i. Ogunlọ́gọ̀ àwọn ọ̀dọ́ ní ìlú Àbò ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun òní gbé igi dínà ojú ọ̀nà márosẹ̀ Àkúrẹ́ Ọ̀wọ̀ láti fi èròǹgbà wọn hàn nípa ti ìṣòro ètò ààbò èyí tó ń bá wọn fínra. Nínú fọ́nrán kan tó gbòde kan láti rí àwọn ọ̀dọ́ wọ̀nyí tí wọ́n gbé pátákó lóríṣiríṣi, tí wọ́n sì ń gbé òkú arákùnrin kan kiri èyí tí àwọn agbésùmọ̀mí ṣekú pa ní alẹ́ àná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi òkú náà dí ojú ọ̀nà márosẹ̀ yìí, wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé arákùnrin yìí ni wọn kò tí ì mọ ìdánimọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí àwọn olùwọ́de náà ṣe ti ń fi èròǹgbà wọn hàn wípé àfi tí ìjọba bá dá àwọn lóhùn kí àwọn tó fi agbègbè náà sílẹ̀. Wọ́n ní ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo àti ọ̀gá rẹ̀ tó ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ni wọn kò fún ní ààyè láti kọjá níbi tí àwọn aráabí ti ń ṣe ìwọ́de, tí wọ́n sì ń tẹnumọ́ ọ̀rọ̀ wípé àwọn fẹ́ jẹ́ kí gómìnà ìpínlẹ̀ náà kó wá yọjú sí àwọn láti lè yànnàná àwọn kankan, nítorí ẹ̀mí àwọn ti wà nínú ewu, wípé ọ̀pọ̀ àwọn àgbẹ̀ ni wọn kò lè lọ sí oko mọ́. Bákan náà, àwọn náà wọn lè sùn kí wọ́n kọjú méjèèjì dé, wípé eléyìí jẹ́ ọ̀kan gbòógì ohun tó ń kọ àwọn lóminú tí àwọn fi jáde lónìí láti wá fi èròǹgbà wọn hàn. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Àbáyọ̀mí Jimoh ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n sí gbogbo àwọn agbègbè tí ọ̀rọ̀ kàn láti lè rí ọwọ́ tó àwọn aráabí yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ikọ̀ àwọn Fúlàní kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n nàka ẹ̀sùn sí iléeṣẹ́ ọmọ ológun àtàwọn ọmọ ológun wípé wọ́n yìnbọn láti pa àwọn màálùú àwọn mẹ́sàn-án èyí tó jẹ́ ti àwọn Fúlàní níbi ìkọlù kan tó wáyé ní ìjọba ìbílẹ̀ Bassa ní ìpínlẹ̀ Plateau. Nínú àtẹ̀jáde kan tí ẹgbẹ́ yìí tí wọ́n fi léde sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ ni wọ́n ti sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìkọlù náà ni ó wáyé lọ́jọ́ 2 oṣù kẹta ọdún tí a wà yìí, níbi tí àwọn Fúlàní yìí ti ń da ẹran jẹ ní ìta gbangba, kó tó di wípé àwọn ọmọ ológun yìí ṣe ìkọlù sí wọn tí wọ́n sì yìnbọn pa àwọn màálù wọn. Nínú àtẹ̀jáde náà ni wọ́n sọ di mímọ̀ pé eléyìí ó kọ àwọn lóminú sì bà wọ́n nínú jẹ́ púpọ̀ púpọ̀, wípé lọ́jọ́ tí à ń wí yìí, níbi tí wọ́n ti ń da ẹran jẹ níta gbangba ni àwọn ọmọ ológun ti yìnbọn fún àwọn màálù àwọn, àti wípé àwọn màálù wọn tí wọ́n pọ̀ ni wọ́n ní ìpalára, àwọn èyí tí wọn kò lè gbé dúró ni àwọn sọ ọ̀bẹ sí lọ́rùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàyé sí iwájú wípé kò sí ayé kan láìsí ohun tí èèyàn fi ń ṣe ilé ayé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹni tí wọ́n ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọmọ ológun tí wọ́n fi ọ̀rọ̀ náà kàn, Chinonso Ọ̀tẹ̀, ni ó sọ di mímọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wípé kò sí ohun tó jọ irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí o, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé kódà àwọn tí ibi kan bọ̀ ni àwọn gbọ́ irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn yóò ṣiṣẹ́ ìwádìí bóyá ọ̀rọ̀ tí àwọn Fúlàní wọ̀nyí sọ òtítọ́ ni àbí irọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF, ìgbìmọ̀ ìbáwí ni wọ́n ti fi òfin de adarí ayò kan torúkọ rẹ̀ ń jẹ́ Tawase Chia gẹ́gẹ́ bí ó ṣe ṣi ìwà wò níbi ìdíje líìgì ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní Chia yìí ni wọ́n fi ẹ̀sùn kàn wípé kò ṣe ojúṣe rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Gombe United àti Jigawa Golden Stars. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé nígbà tí wọ́n yóò ṣiṣẹ́ ìwádìí, wọ́n rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Gombe United àwọn náà jẹ̀bi ẹ̀sùn yìí, wọ́n sì ní kí wọ́n lọ fi mílíọ̀nù 1 náírà gbára. Ikọ̀ agbábọ́ọ̀lù Jigawa Golden àwọn náà wọ́n ní kí wọ́n lọ fi owó bíi ₦500,000 gbára látàrí wípé wọ́n kọ̀ láti tẹ̀síwájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ìgbìmọ̀ náà ti wá sọ di mímọ̀ sí iwájú wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni wọ́n yóò kà pé kò wáyé, tí wọ́n sì sọ di mímọ̀ fún àwọn ẹni tí ọ̀rọ̀ kàn, ìgbìmọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù tí ọ̀rọ̀ kàn, láti sọ ohun tí wọ́n rí lórí ọ̀rọ̀ náà. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá.
Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.